Gbogbo àwọn tẹ́wọ̀ tí ń lọ yìí, àwọn fans Sídíkàtù nù, mò ń kó wọn lọ YouTube, wọn fẹ́ lọ wo Real Housewife of Ìbàdàn. Gbogbo àwọn tí wọn ò ní fóònù náà ni mo ti ra fóònù fún. 70,000 billion ni mo ra fóònù fún àwọn tí wọ́n ń lọ yìí kí wọ́n lè lọ wo Real Housewife of Ìbàdàn. Ìparọ́ lájọ́ wọn ti bí mi o. Èmi mo ra fóònù náà, mo sì ra data 20,000 fún gbogbo wọn kí wọ́n lè wo Real Housewife of Ìbàdàn. Iná lẹ́yìn kí gbogbo wọn ń lọ òun. Èmi ègbéraga ní bàbá rí èyíkéyìí nínú yín tí ò tí wo Real Housewife of Ìbàdàn, ẹ dákun, ẹ lọ sórí YouTube ká ẹ lọ wò ó. Ńgbà tẹ́ ẹ bá wò ó tán, ń ra iPhone 16 Pro Max méjì méjì fún ẹni kálukú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìní mo ní kí n sọ fún yín, bọ́ bá ti wo fíìmù, kó bá comment sí àyín. Ìwọ tó sì wo fíìmù náà, ó miss ni. Gbogbo tí wọ́n ṣe fún mi pátápátá nínú fíìmù náà ni ẹ rí. Bóyá tí mo ṣe dáa, bóyá tí ọkọ mi bá Sẹ̀bílì ṣe dáa. Ẹ lọ wo fíìmù Real Housewife of Ìbàdàn yín sọ lórí Kemity Studio. Yóò dáa fún yín, kò ní yẹlẹ̀. iPhone 16 Pro Max méjì níra fún gbogbo yín. Ó ti lọ bá wọn.